Ẹ̀wẹ̀ sóò dédé ilé àwárí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Mo kí gbogbo ilé pátápátá láì yẹ ẹnìkankan sílẹ̀. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíátíá. Mo kí gbogbo ilé pátápátá. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnrin mi, ṣí mo kí dédé ilé láì yẹ ẹnìkankan sílẹ̀. Àwárí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ètò wa, ètò yín, òun náà ra mú wá wẹ́n o. Ètò wa, ètò yín, òun la mú wá fún yín. Àkí gbogbo ilé pátápátá tó ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, àlólódì, gbogbo yín pátápátá la kí. Ẹ wò, kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? Bẹ́ẹ̀ ni, ta lẹ́ni tó ṣe bí ọba lórí ọ̀rọ̀ ayé ẹ̀? Wò ó, ó wá kù sí wọ́ lọ́wọ́. Ó mọ wáì, nítorí pé ìwọ gọ́gọ́ fúnra ẹ̀, Olúwa ó ti gbé ẹ débi kan. O ò sí nílẹ̀ ẹlẹ̀. Ìwọ ni kò ṣe kí ni kó o máa wá máa gbéra ẹ lọ. Má jẹ́ kí ẹnikẹ́ni kó ṣe bí ọba lórí ọ̀rọ̀ ayé ẹ. Àfi Ọlọ́run nìkan ló lè ṣe bí ọba lórí ọ̀rọ̀ ayé wa. Bẹ́ẹ̀ ni, nǹkan méjì ló lè mú kí ènìyàn kó máa la àwọn nǹkan kan kọjá, kó má tètè rí ọ̀nà. Ìgbéraga máa ń fà á. Àwọn tó bá yẹ kó tẹríba fún, tó bá tẹríba fún wọn, wàá máa rí wọn bí ìgbà tó ń ṣe bí ọba lórí ayé ẹ̀, nítorí kì í ṣe gbogbo ènìyàn ló máa ń ṣe bí ọba lórí ọ̀rọ̀ ayé ènìyàn. Àwọn tó bá yẹ kó wọ́n ní, even Bíbélì gan sọ ní fún tí ṣe ti Késàrì fún Késàrì. Tó bá ní ọkọ, tó bá fún ọkọ ẹ ní respect, ó gbàgbé pé crown ẹni tó ń gùn bàṣàbàṣàbàṣà á máa dàbí ìgbà tó ń ṣe bí ọba lórí ayé ẹni. Òun ni mo ṣe fi àkọlé yẹn ṣe, ta lẹni tó ń ṣe bí ọba lórí ọ̀rọ̀ ayé ẹ̀. Ó lè jẹ́wọ́ gangan ló ń ṣe bí ọba lórí ọ̀rọ̀ ayé ẹ̀, nítorí pé òfo ohun tí ṣe ti Késàrì fún Késàrì. Tí ènìyàn bá ń ṣe bí ọba lórí ọ̀rọ̀ ayé ẹ̀, ìwọ fúnra ẹ̀ tó bá ti dára ẹ lójú pé yes, o ti rẹ̀rẹ̀ sílẹ̀, o ṣe bí Ọlọ́run ṣe ní kàn máa ṣe. Wò ó, gbólóhùn kan péré ló ní pé kó kọjú sí Ọlọ́run pé ẹni tó ń ṣe bí ọba lórí ọ̀rọ̀ ayé ẹ̀. Ṣùgbọ́n tí wọ́n fúnra rẹ̀ bá ń ṣe bí ọba lórí ọ̀rọ̀ ayé ẹ̀, tí o ò fẹ́ mọ àwọn tó wà níwájú ẹ̀, tó ò fẹ́ mọ àwọn tó ga jù ẹ lọ, ó léwu púpọ̀, nítorí pé Bíbélì gan sọ ní fohun tí ṣe ti Késàrì fún Késàrì. Tó o bá ṣe bó ṣe yẹ kó rí, ó ṣeé ṣe kó má padà rí bó ṣe yẹ kó rí. O gbọ́dọ̀ kọ́kọ́ ṣe bó ṣe yẹ kó rí kó tó wá rí bó ṣe yẹ kó rí. Ṣó ti rí báyẹn? Wàá fi ọ̀wọ̀ fún ẹni tó jù ẹ lọ, wàá fi ọ̀wọ̀ fún ọkọ ẹ, ọkọ ẹ náà fún ẹ ní ọ̀wọ̀ tiẹ̀. Bẹ́ẹ̀ ni kò ní máa wó ẹrú rúrú lẹ̀lẹ̀, nítorí pé kí ni, ẹ̀yin méjèèjì bíi ẹ̀gbọ́n àtàbúrò lẹ gbọ́dọ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni, nítorí ó important púpọ̀. Tí ẹnìkan ò bá ti ríra ẹ̀ bí ìgbà tó jẹ́ pé ó ga ju gbogbo ayé lọ, wò ó, ẹ débi tẹ́ máa dé lásìkò. Tó bá dẹ̀ jẹ́ láàrin ọ̀rẹ́ náà ni, tó bá ti rí ọ̀rẹ́ ẹ gẹ́gẹ́ bíi pé yes, ọ̀rẹ́ ẹ ni, tó ò rí bí ìgbà tó superior jùlọ, kó máa gbé ara ẹ, kó máa gapalẹ̀ lórí, wò ó, torí gbogbo kíní yìí ó ní ìwọ̀ntún ìwọ̀nsì. Bó jẹ́ láàrin ẹbí náà ni, wò ó, kó máa ṣe bí ìgbà tó jẹ́ pé àfi tí wọ́n bá sọ nìkan ló gbọ́dọ̀ jẹ́ final say. Àwọn tó jù ẹ lọ gan, wọn ò wàá máa ní wọn lẹ́nu ń bẹ̀ ní, àfi tí wọ́n bá sọ. Wò ó, lálá tó ròkè ilẹ̀ ló ń bọ̀, kò tí ì yé ẹni, ó máa yé ẹ tó bá yá. Wò ó, kò sí ẹnì kankan tó ń ṣe bí ọba lórí ọ̀rọ̀ ayé ẹnìkan níwọ̀nba ìgbà tí wọ́n fúnra rẹ̀ tó bá ti mọ ohun tó ń ṣe, tó dẹ̀ tó ń ṣe ti Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, tó fohun tí ṣe ti Késàrì fún Késàrì, ó mọ ohun tó yẹ kó ṣe. Ìgbéraga ó máa ń jẹ́ kó dàbí ìgbà tó jẹ́ wípé àbí àwọn kan ń ṣe bí ọba lórí ọ̀rọ̀ ayé ẹ̀. Ó tì ìwọ gọ́gọ́ fúnra rẹ̀, o ò fi ọ̀wọ̀ fún ẹni tó yẹ kó fọ̀wọ̀ fún. Bó jọkọ, ò fọ̀wọ̀ fún. Bó jẹ́yàwó, bó yóò fọ̀wọ̀ fọ́kọ ẹ̀ bó ṣe yẹ kó fọ̀wọ̀ fọ́kọ ẹ̀, ó ṣe bí Bíbélì ṣe sọ pé kò ṣe, ó ṣe bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ. Bó jẹ́wọ́ ọkọ náà ni tó rò pé àbí ìyàwó ẹ ó ti mórí ẹ sábẹ́, àbí kò jẹ́ kó lọ sọ, bóyá ò hùwà tó yẹ kó wù gẹ́gẹ́ bí ọkọ, bóyá ò ṣe dáadáa fún tó gẹ́gẹ́ bí ọkọ. Bẹ́ẹ̀ ni, torí pé àwọn ọkùnrin mi, wọ́n máa ń get it wrong. Tó bá ń rí ìyàwó ẹ bí ẹrú ẹ, bíi pé kò kàn fi orí ẹ̀ sábẹ́, o ò tí ì dúró ní dúró ọkọ bí Ọlọ́run ṣe sọ. Bọ̀ tó bá rí ìyàwó ẹ bí àbúrò ẹ, bí soulmate ẹ, tẹ́jọ́ máa jíròrò, ọ̀rọ̀ tóun náà bá mú wá, jẹ́ kó tà létí ẹ.
Má jẹ́ kó jẹ́ pé ti ẹnìkan ní final say. Yes, o fohùn wọn náà fohùn tí ṣe ti Késàrì fún Késàrì nìyẹn. Òun náà dẹ́ gbọ́dọ̀ fohùn tí ṣe ti Késàrì fún Késàrì. Kò ń ṣe nígbà tí o bá ṣe ẹ̀tọ́ ẹnìkan. O lè máa ṣe ẹ̀tọ́ ẹ nínú ilé, ṣùgbọ́n kó má ní ọ̀wọ̀ fún, kó má ní respect tó yẹ kó fún ìyàwó ẹ̀, o ò tí ì ṣe pé bó ṣe ń ṣe ẹ̀tọ́ ẹ̀ náà, wọ́n náà gbọ́dọ̀ fi ìwà kún, kó fi back ẹ̀ up. Má torí pé nítorí pé òun ṣe ẹ̀tọ́ ẹ̀, kò sí nǹkan tó wà nínú ilé tó lè ṣe, kò sí nǹkan tó fẹ́ kó ṣe, kó wá mú ìyàwó ẹ̀, kó wá máa tẹ̀ báyìí, kó máa tẹ̀ báyìí, kó bá sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé Ọlọ́run ò ṣẹ̀dẹ̀, kó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ìwọ ló ṣẹ̀dẹ̀, tó jẹ́ pé tó bá fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ gbọ́, ẹ̀rù á máa bà á, tó jẹ́ pé ẹ̀ lè jọ jókòó, kẹjọ sọ̀rọ̀, kẹjọ share opinion. Opinion tiẹ̀ kì í tà, àfi tiẹ̀ ní final say. No, o ti get it wrong bàjẹ́. Bẹ́ẹ̀ ni, o miss road rẹpẹtẹ. Ìwọ náà gbọ́dọ̀ ṣàtúnṣe, nítorí pé kí ni? O gbọ́dọ̀ fohun tí ṣe ti Késàrì fún Késàrì. Bí obìnrin gbọ́dọ̀ ṣe fi ohun tí ṣe ti Késàrì fún Késàrì, bẹ́ẹ̀ náà ni ọkùnrin gbọ́dọ̀ fi ohun tí ṣe ti Késàrì fún Késàrì. Bẹ́ẹ̀ ni, ó wà bẹ́ẹ̀ láàrin ọkọ àtìyàwó, ó wà bẹ́ẹ̀ láàrin ẹ̀gbọ́n àtàbúrò, ó wà bẹ́ẹ̀ láàrin ẹbí, ó wà bẹ́ẹ̀ láàrin ọ̀rẹ́. Olúkálùkù gbọ́dọ̀ fohun tí ṣe ti Késàrì fún Késàrì. Nígbà náà ló lè ṣẹ̀ṣẹ̀ rí way through. Nígbà náà ló ṣe wọ́gọ́ fúnra rẹ̀ ló lè sọ̀rọ̀, lọ̀rọ̀ lè dá lẹ́nu ẹ̀, nítorí pé o gbọ́dọ̀ check ara ẹ kí wọ́n náà rí i pé o ṣe dáadáa. Tó o bá ṣe dáadáa, kò lè ever balance. Mo gbé yín débẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni, ẹ̀wọ̀n bá mi yé bẹ́ẹ̀ gbọ́n mẹ́wọ̀n ẹ̀bí náà mi ṣí mo kí gbédè lé pátápátá láì yẹ ní kankan sílẹ̀. Ẹ ṣé púpọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Àkí gbogbo yín àti gbogbo ilé pátápátá, àlólódì gbogbo yín làákí àjùṣe gbogbo wa o. Tá bá tún máa padà wá, ayọ̀ àtàláfíà la máa fi pàdé. Bẹ́ẹ̀ ni wà nífẹ̀ẹ́ ní kankan ṣàwátì. Ẹ̀sùn ire o.